Nígbà tí mo fẹ́ mọ̀ ẹ́ lórí Facebook yìí, ó ní orúkọ kan tó máa ń pè ẹ́ lórí Facebook, Alákìísà. Alákìísà ló ń pè lórí Facebook o. Ìmúra alákìísà ni. Bó ṣe máa ń ṣe sí gan, alákìísà ni. Ṣùgbọ́n kíní kan ni pé Ọlọ́run fún ẹ ní kíní kan, Ọlọ́run fún ẹ ní ẹwà. Ọlọ́run jẹ́ kó, Ọlọ́run fún ẹ ní ẹwà. Tó bá ní obìnrin ní ẹwà, Ọlọ́run bú ẹ ní ẹwà. O ò gbọ́ kọ́ mi, Ọlọ́run bú ẹ ní ẹwà. Tí ọkùnrin bá rí ẹ, àwọn ẹ̀ kan fi ẹ́ ṣe ìyàwó àbí kan fi ẹ́ ṣàlè. Ìtọ́jú ni kò tó. Wọ́n rí ògo yìí lára ẹ̀, wọ́n wá ń pè ní alákìísà. Látara bẹ̀, aláàánú kan dìde. Pọ́nmọ tó ń pè ní alákìísà yìí, wọ́n á sọ di èèyàn. Ọlọ́run rán èèyàn yẹn sí ayé ẹ̀ ni. Láàárín ọdún kan, àbúlé lọ́dún kan, tí èèyàn yẹn wọnú ayé ẹ̀, ó wá sọ ẹ́ di èèyàn, ó mú ẹ mọ èèyàn, ìwọ náà wá di èèyàn láàárín ọdún kan yẹn àbọ̀ yẹn tó fi mọ èèyàn yìí, ó mú ẹ mọ èèyàn o, ó sọ ẹ́ déèyàn, ìwọ náà wá ń hùwà bí èèyàn. Ṣùgbọ́n látara wípé ìwọ ti mọ èèyàn, ó sọ ẹ́ déèyàn, ìwọ náà wá hùwà èèyàn, ó wá rọ̀wọ̀n èèyàn míì, ó wá rí wọn gẹ́gẹ́ bí èèyàn mọ́. Ibi tí wọ́n náà ti gbé kọsẹ̀ nìyẹn. Wọ́n náà ti ó kọsẹ̀, mo fẹ́ kó rí pé wọ́n náà padà kọlu àwọn èèyàn látara wípé wọ́n ti di èèyàn. Bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe rí nìyẹn. Ṣó wá possible pé látara àwọn èèyàn tí wọ́n kọlù lọ́lọ́run ṣe tó ní pé kí wọ́n náà kéèyàn kọlù wọ́n náà? Fọ̀rọ̀ godmother sílẹ̀. Mo fẹ́ kó rí pé Ọlọ́run rán sí inú ayé ẹ fún ìgbà tí ó wá lò nínú ayé ẹ, kó dẹ̀ make ẹ di èèyàn tí ó di ní èní. Fi godmother sílẹ̀. Obìnrin ṣanwó oore kan fún ẹ, oore tí ò ní lè gbàgbé láyé ẹ ni. Kọ́ ẹ̀mí, obìnrin ṣe ohun oore kan fún ẹ tí o máa fi wọlé Ọlọ́run. Èèyàn yóò ní, o ò ní gbàgbé èèyàn yìí láyé ẹ. Kó ṣe máa wùn, bó ṣe bá wùn kínú ṣe máa bí ẹ sí, àbí kínú ẹ má dùn sí ẹ, kínú obìnrin kó má dùn sí ẹ mọ́, àbí èèyàn yìí ó padà wá ń bà ẹ́ nínú jẹ́. Ṣùgbọ́n ṣe ohun oore kan fún ẹ tí ò ní gbàgbé. Kò yẹ kó padà sọ́dọ̀ Sọjí, kò yẹ kó fara ti Sọjí, kò yẹ kó gbẹ́kẹ̀lé Sọjí. Ṣùgbọ́n bí Ọlọ́run tún fẹ́ nà ẹ́ pàṣọ náà ni, kò fi gbọ́n sí náà ni. Káwọn ò bá dé bá dàgbà mi, ẹ̀dá máa wọ́ Ọlọ́run lọ síbi tí kò sí Ọlọ́run níbẹ̀. Ètò yẹ ká fi súnmọ́ Ọlọ́run, ká dúró ti Ọlọ́run, a máa wá àwọn èèyàn tí kò yẹ ká máa wá kiri. Òun ló tún gbé ẹ̀kọ́ lu Sọjí. Gbogbo wọn tó bá ṣẹ̀ fi wọ́n lẹ̀. Inú mi dùn fún apology tó ṣe yẹn o. I wasn't expecting it. Mi mọ̀ nǹkan tó rò tó fi débẹ̀, mi mọ̀ bí ó ní another agenda, but apology tó ṣe, inú mi dùn sí.
Orí inú mi wá dùn pé mo wá rí ẹ tó wá ń jó pẹ̀lú ọmọ ẹ ọkùnrin. Sórí kan tí wọ́n ṣe yẹn ń bí wọn nínú o. Ó wù àwọn tó jù ẹ lọ, àwọn tó lè bí ẹ lọ́mọ, àwọn tó ń pè lálákìísà. Ó wù wọ́n kọ́ rí ọmọ tí wọ́n kínú wọn máa dùn, káyọ̀ wọn kún bí ayọ̀ ẹ ṣe kún, bí ìdùnnú ṣe ìdùnnú tó wà lára ẹ tí wà tọmọ ẹ tẹ fi ń jó, happiness, ìdùnnú tó wà nínú ilé ẹ, ó wù àwọn náà kọ́ wọn náà ni kọ́mọ wọn ni. Ọlọ́run ò pé fún wọn, Ọlọ́run ò fún wọn. Ó gbọ́, Ọlọ́run ò fún wọn. Wọ́n á tún bẹ́ẹ̀ máa kàn sórí tó ń ṣe lọ́wọ́ pò kàn ń jó lásán, wọ́n kàn rí pé òun dunnú lásán, ìbànújẹ́ ló tún jẹ́ fún wọn. Wọ́n á tún máa pẹ̀gàn ẹ, wọ́n á tún máa fi bú ẹ, wọ́n á tún máa fi sọ̀rọ̀ sí ẹ. Nǹkan tóun ò ní lọ́wọ́ èèyàn nìyẹn o, nǹkan tó ń pè léèyàn nìyẹn. Orú àwọn èèyàn bẹ́ẹ̀ bí Ọlọ́run pé Ọlọ́run ò ní jẹ́ kó mọ̀ wọ́n. Orú àwọn èèyàn bẹ́ẹ̀ ò fẹ́ bá wọn, ò fẹ́ bá wọn pàdé. Àtijọ́ tí mo ti gbọ́ òmìnira lórí Facebook, tí mo ti dá dúró lórí Facebook yìí pẹ̀lú àwọn 30 viewers mi, wàláì mo fi Ọlọ́run, mo fi àlùkùrán, Kùrán mi wà mí báyìí wo, mo fi kùrán mi, mo fi ṣẹlẹ́rìí, mo fi búra. Àwọn èèyàn 30 viewers tó wà lórí platform yìí, wọ́n tóbi, wọ́n lé ńlẹ̀ ju àwọn tó ní nation lọ. Tìjà kọ́, tọ̀rọ̀ ẹnu kọ́, ọjọ́ orí kọ́, tọ̀rọ̀ sísọ kọ́, àfi tí ò bá kọ́ wù mí kí n ṣe ni. Àwọn èèyàn tó dúró tiẹ̀ nísìnyí àwọn èèyàn ẹ̀ Kwame, Kwame, sórí kan tó ní lọ́wọ́ nísìn, kan tó ní lọ́wọ́ nísìn, ó tóbi o, ṣùgbọ́n tó bá mọ́ ọ lò, tó bá mọ́ ọ lò, wàá lose. Má wá relationship pẹ̀lú ẹnì kankan o, má wọ́ ọ̀rẹ́ pé èèyàn léèyàn kankan. Ṣòro àwọn tó dúró tiẹ̀ inú kan blog àtàwọn tó bá rí pé ó dúró tiẹ̀ tó lè finú tó, tó lè finú tó ẹ, hold on to them and build yourself from there. Wà ní peace of mind, ọkàn á balẹ̀, inú á dùn. The more you can see the you know the those moments tó bá ti rí àwọn tó ń wà pẹ̀lú ẹ nísìnyí, that's all you need. Forget about those crowd. Don't look for the nation. That one nation. Just stick to those people tó ń dúró ti ẹni tó ń wà pẹ̀lú anything. Àwọn nìyàn ẹ o. Má fi wọ́n ṣeré pa. Má trade wọn for granted. Wọ́n máa bẹ́ẹ̀ bà wọ́n jẹ́, wọ́n á fẹnu bà wọ́n jẹ́, wọ́n á sọ̀rọ̀ wọn láì dáa. Kódà wọ́n á pè wọ́n lóko èèyàn. Wọ́n á ní ghost ni wọ́n, wọ́n á ní fake profile ni wọ́n, kò matter. Kò yẹ. Just hold on to them. Be genuine to yourself, be genuine to them. Be honest to yourself, be honest to those people. Leave all those negative people. Jẹ́ kó máa ṣe kọ́ tó ń ṣe. Just continue let them talking. Come out, dance, cook. Please. Tó bá fẹ́ gbọ́kọ̀ wá sórí Facebook, gbọ́kọ̀ ẹ wá. Tó bá fẹ́ gbọ́mọ wá sórí Facebook, gbọ́mọ ẹ wá. Forget about those negative people. You will come out stronger, stronger. O ò ní expect bó ṣe máa rí. Ṣòro àwọn nation yẹn, wọ́n máa ń wó lulẹ̀, wọ́n máa lọ sókè, wọ́n máa tún wó. Àwọn tó pera wọn nation yẹn, Jẹ́ ká máa fi wọ́n cruise, 'cause being them a nation, they will go up, they will come down. But tí wọ́n bá dá dúró tó strong pẹ̀lú àwọn èèyàn títí ẹ, wọ́n náà wo Sọjí lẹ́nìí, wo ìdààmú tó ń bá Sọjí lẹ́nìí, wo ìdààmú lọ́rùn ayé òjò bẹ́ẹ̀ náà lọ. Kó ṣe gbogbo ọ̀tá bá ń ṣe gbogbo àlá máa agree sí. Njọ́ tó bá tún ṣe kọ́ tó bá tún da, wọ́n á tún padà wá. Ṣùgbọ́n má bínú sí anybody. Kò tó ń pè ní leader ni. Always put their own feeling into your own action. Ṣé mo ń ṣèkọ́ tó máa ń bí wọn nínú lórí platform yìí? Ṣé wọn náà ń ṣèkọ́ tó máa ń bí mi nínú ni? But mo máa overlook. Hello Mary, happy New Year. It's been a while. How are you? How's family doing? Just think, think. I want you to think and I want you to see things beyond nǹkan tó ń ṣe. Those people tí wọ́n condemn ẹ̀, wọn ò ní home tó ní. Mike, níjọ́ tí wọ́n sọ sórí ẹ̀, even though pé mi àti ẹ̀, we are not in good time. Níjọ́ tí wọ́n sọ sórí ex ẹ̀, story is true or not. Bí a lóòótọ́ ló lọ ta ọmọ ní Ghana àbó ò ta ọmọ ní Ghana, but all of the story is still terrible. One thing a lot of you people refuse to understand. Oh, thank you, Kike. You know, one thing people fail to realize in every, let's assume the journey was true, the story was true. Somebody left Nigeria, traveled to Libya. Bí ó lọ fi body ara ẹ̀, ó lọ fi make owó ṣaṣẹ́wó, which is many of obìnrin ṣe, many of our mothers have done it. Many of our mothers ti
Back. Thank you so much for watching. See you next time. Bye for now.